Fún gbogbo àgbáyé láti gbọ́. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe sùúrù. Olórí àwọn Àgbẹ̀kọ̀yà tiwantiwa, wọ́n fẹ́ address wa fún ìṣẹ́jú 2 péré nípa ọ̀rọ̀ security. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tẹ́tí ká gbọ́ wọn. Ẹ ṣeun. Comrade Sunday Ọmọyájọwọ́ ẹ̀gbà.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ọ̀rọ̀ wa ò ní pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Àgbà gbogbo àwọn táwọn bí sáájú ọmọ Yorùbá. Àgbà pé bàbá wa ló bí wa àní.
Ẹ sọ̀rọ̀ sókè, bàbá.
Yorùbá Nation! Okay.
Ọ̀tẹ́.
Nǹkan tí mo fẹ́ gbà wá ní èèyàn dúdú ni pé.
Wọn ò gbọ́ lẹ́yìn o. Máìkì lọ́lọ́ látàárọ̀.
Yorùbá Nation!
Ẹ̀hẹ́n.
Yorùbá Nation! Ẹ má bínú sí mi. Ẹ jọ, nǹkan tá fẹ́ gbà wá níyànjú ni pé ẹ má jẹ́ ká fa wàhálà.
Olúwa má jọ̀rọ̀ wá ó
Gbogbo àwọn elétò ààbò wa kọ́sọ́mà yẹn lọ tiwa ni wọ́n ṣe, wọn kì í ṣe ọ̀tá wa. Sábà ti gbéra tá a fẹ́ bẹ̀rẹ̀ rálì yẹn, àwọn road safety wọ́n á wà níwájú láti pé ká lè bá wa pa ọ̀nà mọ́. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n á gbé mọ́tò tẹ̀lé àwọn èèyàn wa, wọ́n á tẹ̀lé mọ́tò Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ ilé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn òun náà la ṣe wá láti pé ká wá dúró tì yín. Ẹ tẹ̀lé wọn, mọ́tò Àmọ̀tẹ́kùn láti wà lẹ́yìn yín. Lẹ́yìn yẹn, ẹjọ́ yìí ọlọ́kadà wa, ẹ fẹ́ máa ṣe rájà, ẹ má jáde pa wọn lára. Ẹ jọ, Ọlọ́run gbogbo wa lọ́wọ́ o. Á ṣe é ṣe o.
Kó sà, mo gbà fún yín, bàbá mi. Ẹ sọ̀rọ̀.
Bóyá ẹ ṣe ẹ ṣe ẹ ṣe. All right, àtúntò bẹ̀rẹ̀ báyìí. Torí ẹ̀sìn ẹ̀sìn ẹgbẹ́ kúrò lọ lọ jàǹkànjàǹkàn wọ́n wà láàrin wa ní wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n afẹ́ká dé iwájú kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀. Àkúrò nílẹ̀, ṣùgbọ́n kó tó di pé gbéra ń bí torí tá a bá déwájú, a máa dúró kí àwọn èèyàn wa kí wọ́n bá wa sọ̀rọ̀. Àwọn mọ́tò wọ́n fẹ́ràn bàbá Akínyè, Professor Banji Akíntóyè, ẹgbẹ́ sà. Àwọn ọlọ́wọ́ fẹ́ràn Chief Sunday Igboho. Àwọn ọlọ́wọ́ fẹ́ràn bàbá Architect Adelabu, the Secretary General of the Ìlànà Ọmọ Ọ̀dọ́ Yorùbá. Bàbá Akíntóyè máa bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Sunday Igboho máa bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Bí ẹ sọ pé òòṣà. Ẹ ṣe. Ẹ jọ, afẹ́rẹ́ àwọn elétò ààbò wa. Àwọn ọ̀nà tó kù lókè yẹn, ẹ jẹ́ bá wa ṣí sílẹ̀. Àní kẹ́ ẹ kúrò ń bẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn wa kí wọ́n lè kọjá láti wá bá wa. Ẹ jẹ́ kẹ́ kó ti ṣí sílẹ̀. Mo fẹ́ gbé gbogbo yìí, mo fẹ́ gbé sọ̀rọ̀ sílẹ̀ báyìí. Mo fẹ́ gbé fún bàbá wa Architect Akínọlájọ. Àwọn ní Secretary General Ìlànà Ọmọ Yorùbá fún gbogbo àgbáyé. Àwọn tó bá wà ní rally ní Ìbàdàn, wọ́n á mọ̀ wọ́n.
Ta ló ń fly drone?
Àwọn tó wà lọ́ṣogbo, wọ́n á mọ̀ wọ́n. Àwọn tó wà lóògùn, wọ́n á mọ̀ wọ́n. Àwọn tó wà lóògùn, wọ́n á mọ̀ wọ́n.
Ta ló ń fly?
Wọ́n lè tuntun wà níkàlẹ̀, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ṣé ẹ ṣe tó láti gbọ́ wọn wọn? Ẹ tó bá bá yọ wọn sí o, àwọn oníṣẹ́ àti ti fẹ́ lẹ̀ ọ́. Ṣé ẹ ṣe tán?
Ta ló ń fly drone yìí? Please don't know who is flying this drone. Drone a máa já wálẹ̀ sí torí pàmì tó ń fly ẹ̀. Ká máa já wálẹ̀ sí ẹ máa rí. Ká máa já wálẹ̀ sí ẹ máa rí. Nígbà kọ́ lọ́n fẹ́ bá ti ń jẹ́. Ká máa já wálẹ̀ ẹ máa rí. Ká máa já dùn ẹ lè rí lọ́mà.
Ó kọ́ fún Nàìjíríà lẹ́yìn. Ó kọ́ fún àṣepọ̀ lẹ́yìn.
Ẹ jẹ́ bá a share program in live and direct. Oòduà TV Radio live and direct.
Nàìjíríà lè lé o. Nàìjíríà lè lé o.
Ilé ló lọ tààrà.
Oríwo yẹn orí tó máa ń kọ fún òkú.
Bẹ́ẹ̀ Nàìjíríà ti
Òkú ní Nàìjíríà láti òní lọ. Àwa ń lọ sí ilẹ̀ Olúwa, ilẹ̀ tó jẹ́ ilẹ̀ mímọ́, tó jẹ́ ilẹ̀ ìlérí.
ẹni tó ń fly drone yẹn mú fọlọ́ fúnra wà láì máa já. Eré lọ́ máa
Ilẹ̀ ìlérí wa jẹ́ Odùduwà Republic. Ọ̀rọ̀ òní bọ̀ o.
ṣe station yìí.
Bàbá kan ló rán wa bá yín bí. Bàbá yẹn ọmọ Adó yìí náà ni wọ́n.
This Odùduwà TV.
Bàbá yẹn náà kó wa jẹ. Wọ́n kọ́ wa níbi wọ́n fi dé wa pé ìyà ń jẹ wọ́n Nàìjíríà tí ò bá yé ìyà ń jẹ wọ́n Nàìjíríà.
Yes.
Bàbá yẹn ń pè wọ́n ní Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè.
Oòduà, this Oòduà TV.
Gbọ́sà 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 àní bàbá kan kò fi wá ṣeré.
This is the only Oòduà TV.
Bàbá wa yẹn first school bẹ́ẹ̀ náà lọ. First school Adó-Èkìtì bẹ́ẹ̀ náà lọ. Èmi ọmọ yìí náà wò yìí. First school bẹ́ẹ̀ náà mo lọ.
Báwa bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ ni o, nígbà kan, ẹ wò ó, ẹlẹ́ta sọ ọdún o. Nǹkan tó bá máa gbà la máa fún.
Bẹ́ẹ̀ ni Adé, no be lie, no be lie, no be lie.
Nǹkan tó bá máa gbà la máa fún. Tó bá wù Nàìjíríà kó ké, tó bá wù Nàìjíríà kó ṣubú, tó bá wù Nàìjíríà kó kú. Ṣùgbọ́n Yorùbá ń à ń lọ. 100% nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, owó tó wá Nàìjíríà, à ń ní 65% ní ẹgbẹ́ ilẹ̀ Yorùbá ló ti wá.
Dúró tá a máa tó já wálẹ̀.
Ààrí tó 5%, 10% tá ń gbádùn bí. So ìyànjẹ yìí, ó ti tó. Ìyànjẹ yìí, ìyànjẹ yìí, ìyànjẹ yìí, à ń lọlé, à ń lọlé wa, ilé là ń lọ, àgbẹ̀
Gbàgbé ilé.
Mo dúpẹ́ lọ́wọ́ yìí o, àbẹ̀rẹ̀ láti wà lẹ́sìn wa, báyìí àwọn ọmọ kábíyèsí, láti kábíyèsí wa, àdẹ̀bà wa kọ́ ìdúgbò. Yorùbá nation, Yorùbá nation,
Ẹ̀gbọ́n báyìí.
Nation, Yorùbá Republic.
Ló bá irú kan báyìí dé Nàìjíríà. Ó yẹ kó gba flag wa kó lẹ̀ mọ́ lára. So that you are with us. Owó tó yẹ kó mú flag wa. Ẹ tó tún jáde yìí, small flag ló máa kàn gbé sórí ẹ̀. Tábà tí a ti mọ̀ pé àwọn ara wa ni.
Bàbá, àkókò lè ga mo wà lára coordinator Èkìtì. Ẹ̀ka ti bẹ́ẹ̀. So wọ́n ní àwọn tó bọ̀ látàkùrẹ́ láti lọrin ẹ̀yẹ ti dé látàárọ̀. Ẹ̀ka ti di àdáwé náà wọ́n wà lọ́nà bá wọn bọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ka ti so àjọ ṣe mẹ́tì ìjà agbára Oòduà from America everything bẹ́ẹ̀ ṣá.
Wọ́n wá ní agbára àdúrà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ka ti bẹ́ẹ̀. So àwọn tó inform gbogbo àwọn tó wà ní very very important. Mo fẹ́ mọ káwọn èèyàn pẹ̀lú òótọ́ ibi la wà. Ẹ̀ka bẹ́ẹ̀ so àwọn kan tí mo láti
Ẹ máa fi ṣe báyìí.
ẹ́ mo fẹ́ ká yọ afọ́tò báyìí jáde sínú ilé.
Ṣé mọ̀?
Yes.
Máìkì.
Ẹ má gbà lọ́wọ́ wọn o. Kọ́ má gbà lọ́wọ́ wọn o. Nǹkan tó máa dá rally irú leléyìí. Yeah, dear our colleagues, àwọn èèyàn wa láti ODTV app, Mr. Babawo live and direct, ẹ ṣé. Now, Èkìtì bàbá, ẹ sọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Bàbá Èkìtì, ẹni ẹ máa jáde tó ẹ̀ dẹ̀ jáde tán, mo gbà fún yín bẹ́ẹ̀ ni.
Òyìnbó ní Yorùbá Nation. Orúkọ tèmi Táíwò
Sáàpì àwọn àti sọ́ọ̀bù láìpẹ́.
Orúkọ tèmi ni Táíwò
Kàyéfì wan ask you.
Alákòóso àwọn.
This Odùduwà TV radio.
Okay, do your own then. Do your own then we do ours.
Hello, sir.
What do you mean? Ah, mo kò bèrè lọ́wọ́ ẹ̀.
Tí bá kọ́ sí ẹ̀ fún yín sí kẹ́ ẹ̀ ní record anything. I swear to God Almighty.
Ó ṣe náà má halẹ̀ mọ́ wọn náà.
Dájú ṣé mo tí wọ́n sọ.
Ilé kan náà lẹ́jọ́ ń ṣe.
It's for you to introduce yourself to me. Simple.
Àwọn ló request ló fẹ́ bá mi sọ̀rọ̀.
Ṣé ìpìlẹ̀ ni mo fọ́ fún ẹ ní?
Daddy, Odùduwà TV radio gbogbo lélẹ̀ sá. Mo rí tó interview àwọn èèyàn and we know what Nigerian journalists are all about.
Àwọn òbí sọmọ Oòduà.
Bá ṣe fẹ́ bára wa jà tá a bá gba
Sir, we know what Nigerian journalists are all about and we have to care for our Tí bá gbọ́ nǹkan tó bá sọ ń sì gbọ́dọ̀ gbé kí ẹsẹ̀ bá padà gbé nǹkan mi tẹ add or minus, I be able to show it this evidence because he's our father.
We are the same family.
Ṣé mo ní kó má record? Question mo lè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ́ dìjà.
Mi ì sọ́ dìjà sá.
Ó yá, ó yá, ó yá. Ó yá, máa bọ̀. Ó yá, ó yá, ó yá.
Táíwò Ọ̀dẹ́bùnmi ni orúkọ mi. Èmi ni alákòóso àwọn ẹgbẹ́ ìjàngbara fún ọmọ Yorùbá ti Oòduà Action Movement. Ìkankan náà ni gbogbo wa lẹ́kìtì. Òun la yẹ lọ pé gbogbo wa gbọ́dọ̀ parapọ̀ torí ìjà kan náà là ń jà fún. Olóbi jẹ́ pé gbogbo wa la ṣe eléyìí tá à ń ṣe lẹ́kìtì la ṣe pọ̀. Bí ó ṣe rí nìyẹn, orúkọ tèmi ni Táíwò Ọ̀dẹ́bùnmi.
Sir, kí ni kókó nǹkan tí à ń ṣe lónìí?
Nǹkan tá à ń ṣe lénìí, a fẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n mọ̀ wípé àwa èyí àti bàbá Professor Banji Akíntóyè lẹ́yìn ẹ tó ń ṣe agbátẹrù kò kárí gbogbo ìjà ìjàgbara àwa Yorùbá, wípé kí àwa náà kì á dá dúró gẹ́gẹ́ bí Yorùbá Nation, nítorí pé ìyànjẹ yẹn ti pọ̀ jù. Àwọn Fúlàní ti sọ wá di ọmọ ọ̀dọ̀, wọ́n sọ wá di ẹrú. Kì í ṣe torí tiwa, torí àwọn ọmọ wa tó ń bọ̀ ni, àwọn ọmọ ọmọ wa. A fẹ́ kíyà yìí kó tún jẹ wọ́n. Òun la sọ pé àsìkò tó láti.
Wọ́n ti lọ sí United Nations, wọ́n ti gba Yorùbá Nation gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ lọ́hùn-ún. Wọ́n ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjìnlẹ̀ àwọn èèyàn wa ní diaspora, gbogbo wọn ló ń gbé gbègbèsè torí pé àwọn gan rí tí wọ́n bá wá sí Nàìjíríà, wọ́n jẹ́ kí wọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ wá sinmi ní Nàìjíríà, á di wípé wọ́n dé, àwọn Fúlàní, àwọn darandaran, wọ́n á pa wọ́n lóko, wọn ò ní lè pa òkú wọn, wọ́n máa bá àwọn ọmọ tó fílẹ̀ sọ́hùn, wọ́n á máa sunkún, wọ́n á sọ wọ́n dà láìní bàbá, láìní ìyá. So eléyìí ó jẹ́ kó ká àwọn gan tó wà ní diaspora lára. So gbogbo ọmọ Yorùbá, èmi ní ìgbàgbọ́ pé gbogbo ọmọ Yorùbá ló fẹ́ bẹ́ẹ̀, torí a gbọ́dọ̀ gba ara wa kó lọ́wọ́ ìyà wọ̀nyí.
But sir, can you help us summarize what you have said in English?
Okay. My name is Taiwo Odebunmi. I'm the state coordinator of Odua Action Movement, Ekiti State Chapter. Odua Action Movement is worldwide. And the rally we are doing in Ekiti State, we have decided that all of us must be one. Ìlànà Ọmọ Oòduà, Oòduà Action Movement, OPC, gbogbo àwọn ẹgbẹ́ lóríṣiríṣi, gbogbo aláparapọ̀. All of us came together and said this rally must be well organized. We don't want fight, we don't want tussle. All we want is a peaceful demonstration that we are ready for Yoruba Nation. And that's what we are doing today. We have instructed everybody, don't fight, just go peacefully, display your banner, give out and people really understand that we are a nation.
Good afternoon, sir.
Ah. Sorry. Ẹ má wọlé àmà bọ́ sóyè.
Wọlé náà, wọlé náà, kọ́kọ́ wọlé náà, kọ́kọ́ wọlé náà, kọ́kọ́ wọlé, wọlé sílẹ̀.
Ará ibi la wà. Àfànà. Ó wà òkè.
Èèyàn wa sọ̀rọ̀, àwọn kì í ṣe jàgídíjàgan.
Something happen for inside Ajegunle, I say dem burn house. Dem still land oh for inside Ajegunle. After secondary school, my friend go Kaduna. He go Kaduna.
Kí ló ń ṣe network wọn báyìí? Ní a kì í lọ mú mi. Ẹ jẹ́ n lọ mú mi. Network tí wọ́n lòun ò ṣiṣẹ́. Ẹ jẹ́ á mú mi. Ẹ káalẹ́, ẹ káàsán. Wọn ò tí ì bẹ̀rẹ̀, wọ́n kàn ń ṣàǹsó gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n kàn ń ṣó gbogbo ẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep. Bàbá wa ṣì ń bọ̀ lọ́nà. Wọ́n ń bọ̀.
Interest ẹjọ́ yẹn pọ̀. Ẹ jẹ́ kí n stop ọ̀. Èé ṣé wàá pa? Mi kì í yín o, mi kì í yín o. Ṣé ẹ ti bá wa share síta? Èkìtì mega rally náà ni. Èkìtì mega rally. A wà nílùú Èkìtì báyìí báyìí. Ìlú Èkìtì la wà báyìí, Èkìtì kété.
Enough is enough.
Ṣé ẹ ti bá wa share rẹ̀ síta?
A máa fàwọn Àjàsà sí kọ̀ọ̀kan tó bá ti ń dé stage alájàsà. Ẹ sá mọ̀, ẹ sá mọ̀ Tẹ́ni náà. A máa fi tiwa sí.
Security people sef plenty for ground wey dey follow dem dey do the rally. Na Amotekun corps wey be dis motor wey dey come so. We still get police people, dem dey here, dey join dem dey do the rally, say make dem no cause trouble, say dem no come here to fight with anybody, say wetin everybody dey demand, wetin dem come demand, no, dem say dem no come here to fight, but to talk say dem wan make dem give dem Oduduwa nation. This is Ikole local government. These people now, dem from Ikole local government, as all of us don see am so.
Yà Tẹ́ni ọmọ ológo one. Ẹ bá wa share rẹ̀, a wà lẹ́kìtì báyìí, Èkìtì gangan. Ìlú Èkìtì ní Tẹ́ni wà báyìí.
These people now na from Ido Osi local government area.
Ìdó Òṣì local government.
Dem say their own local government too support say make dem create Yoruba nation. Yes, different people from different places don gather for inside here.
Share, share, share.
These people now na the Amotekun corps, dem be security people wey dey join this rally to make sure say people no fight, people no cause trouble for inside the rally.
Naam, yes. Ìyàwó Adérónkẹ́, Mr. Sunday Adébánjọ, Bra Túndé Mákàrè, Túndé Mákindé, Adéjọkẹ́, Bra Peter, ẹ bá wa share, share, share.
Na inside Ado Ekiti we dey, where people gather here dey demand say dem wan make dem give dem Oodua nation.
We are here in Ekiti State.
We still dey inside Ado Ekiti. Dem don begin dey move now. Dem don begin dey move comot Fajoye Park, dey do the rally, dey enter inside town. Dem don dey move now enter inside town. Dem talk say as dem dey move so, say dem dey enter inside, dem wan pass through Okesha. Dem wan pass through Okesha go Ereguru side, go Ojaba. Say the journey na to dey sensitize people on the need wey dem need to come together, make dem cooperate, tell government people make dem give dem Oduduwa Republic.
Sorry, sir. Sorry, sir. Can I talk to you? From BBC Pidgin.
Huh?
From BBC Pidgin, can I talk to you? I'm live.
No problem.
Oh, please, why you join this rally? Because your dress is different from others wey dey here.
Okay, we are the Itsekiris from the Niger Delta region. But as an Itsekiri, we are affiliated to the Yorubas. And we are the Yorubas in the Niger Delta region. When this Oduduwa nation came up, we the Itsekiris, similarity, for example, my names are Ajemi Jeroma, and that of the Ijebu, the Ajemi Jeromo. To tell you how affiliated we are. So we supported the move because we are tired of Nigeria. As the second highest oil producer in Nigeria, the Itsekiris, there is nothing to write home about, and we won't accept it any longer. The slavery is too much for us to bear. So it is wise for the Itsekiris to join their brothers and make up a country, a beautiful country, a beautiful home called Oduduwa, Oduduwa Nation. So this is where we stand. Thank you.
As we can all see here, people don join this rally. The person wey we follow talk now say he no be Yoruba, him from Itsekiri land. He talk say ancestral relationship dey between them and the Yoruba people, and na because of that wey he come join the rally. Say make people from Itsekiri, make dem join their Yoruba counterpart, make dem join start their own nation. We still dey for inside Ado Ekiti, where people gather here today say make dem give us, make dem give dem Yoruba nation.
Yorùbá nation la fẹ́.
Here wey we dey now na Okesha be this area wey dem still dey go, say dem dey go Ereguru, wan enter inside Ojaba go the palace. Dem still dey here, dem dey agitate. Yes, we still dey inside Ado Ekiti, where people don gather here say dem wan make dem give dem Oodua nation. As you dey see so, this place na Okesha, we dey call this one place for inside Ado Ekiti. Dem still dey go front. This one talk say dem be Yoruba Nation Christian Association. Say dem dey support make dem create Yoruba nation.
We are in support.
This is Okesha wey dey inside Ado Ekiti, and these people na from Efon Alaye. Efon Alaye is a local government inside Ado, inside Ekiti State. Dem say dem join hands with people wey dey talk say make dem create Yoruba Nation. And these people na Obìnrin Oòduà. Dem say these people come from Kwara State. Dem come support say make dem end 100 years amalgamation wey join Nigeria together.
Yorùbá Nation.
We dey Okesha for inside Ado Ekiti, where people don gather say make dem create for dem Oòduà Nation.
Buhari don die, we no want am.
Na different banner wey people carry for here. Dem talk say garri na 600 naira dem dey buy am. Say na hunger wey wan kill dem. These people wey gather here, dem from Ijero Local Government. Dem say make dem create for us, dem Oòduà Nation. Say make dem create for dem Oòduà Nation.
Buhari don die, we no want am.
Na different banner wey people carry for here. Dem talk say garri na 600 naira dem dey buy am. Say na hunger wey wan kill dem. These people wey gather here, dem from Ijero Local Government. Dem say make dem create for us, dem Oòduà Nation.
Everybody ń dunnú àti dádúró ìbàṣepọ̀ tó fi mọ́ra dé lọ́wọ́rọ́wọ́.
We still dey inside Ado Ekiti, where people don gather say dem no wan Naija, dem wan make dem comot for inside Naija wey we dey so. This area na Okesha for inside Ado Ekiti where dem still dey.
Tí ìbá ṣe ká bá mọ́ ènìyàn ti bí ẹrú, tí ìlànà kó jókòó sí ẹni tó kì í sì máa pọ́n 100 ọdún ó lọlé ló bá ló dà. Ẹjọ́, kí ló fà á tó bá lọ pé Yorùbá ń lọ?
We still dey inside Ado Ekiti for Ekiti State, where people don gather say They are demanding make dem create another, make dem create Yoruba Nation.
Ẹjọ́, sọ̀rọ̀ pé mò ń lọlé lógun dání ni. Àbábọ̀ náà ń lọlé ni.
This one na security people wey don join say make dem maintain security for inside the rally today.
Gbogbo lórí láti lébè.
Ó yá, ó yá, ó yá, ó yá.
We still dey inside Ado Ekiti where people don gather say dem no want, dem wan make dem create Oduduwa Nation comot for inside Nigeria.
Gentleman of the press.
Yes, we don reach Ereguru Junction for inside Ado Ekiti. Na Ereguru where dem dey now so. Then this one na Ereguru Junction for inside Ado Ekiti, where people dey talk to dem people say dem dey suffer plenty for inside Nigeria. Dem talk say to buy garri inside Nigeria now, say na 600 dem dey buy am for the small thing. Say na one of the reason say hunger wan kill dem people. We still dey for Ereguru. This place na Ereguru for inside Ado Ekiti, where the people na don gather dey do rally say make dem create for dem Oduduwa Republic. As you don see so, plenty people gather for here say make dem create for dem Oduduwa Republic. Na inside Ereguru we dey for Ado Ekiti.
No more Nigeria again. No more Nigeria again. We are in Yoruba land today. No more Nigeria again. Nigeria have already collapsed. Since 2017 when Buhari died. Nigeria don collapse. Àwọn nílẹ̀ Yorùbá, àwọn ìjà àwùjọ kan ara wa. Wọ́n kà mí ọ̀gá àjẹrú ayé mọ́. Ṣé wọ́n ní kí ìfọ̀ ní ìgbàjìyà àkọ́kọ́ fún àlejò fúnra wọn? Nobody is stopping them.
So stop àbí o sọ́ọ̀sì gan pa ni tọ̀ tó bá gan pa, ẹ má bínú o. Ok, òun ló ṣe tán, òun ló stop. Ṣé wàá pa? Ẹ káàárọ̀, ẹ káàsán níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Orí rally náà la wà. Rally Yorùbá Nation Èkìtì mega rally ńlá wà fún báyìí. Mega rally Èkìtì la wà báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, a ní àwa ò ṣe Nàìjíríà mọ́, pé Nàìjíríà ti di jákujàku, Nàìjíríà jàgàjàgà, pọ́ṣàpọ́ṣà, Nàìjíríà jògòjògò, jìgìjìgì jìgìjìgì, Nàìjíríà jògòjògò, jàgbàjògbà jàgbàjògbà. Nàìjíríà jàgàjàgà. Àwọn ni wọ́n ń kúrò lọ́lẹ́, wọ́n ń ṣe súkẹ́súkẹ́ tó yẹ kó stand by ni, kò yẹ kó dúró ní súkẹ́súkẹ́. Súkẹ́súkẹ́ ni wọ́n ń ṣe rally wọn ní ẹni tó gbé ń gbé, tó bá ti gbé díẹ̀ á cut, tó bá ti gbé díẹ̀. Kò yẹ kó ṣe súkẹ́súkẹ́. Kíní rẹ̀ sì á dáa pọ̀, ó clear dáadáa. Láì pé e still dey online. Ok, ó ti jáde padà. Yorùbá Nation náà náà, Yorùbá Nation ní. Ní ìmọ̀ máa rojọ́ ni, a máa rojọ́, máa fẹjọ́ disturb lórí fóònù, máa pókọ pókọ bí ẹni tán fi sìn. Nonsense. Ẹ máa wò yẹn lọ kí n fi sáré set eléyìí kalẹ̀. No going back, Yorùbá Nation.
Thank you. I love you too. I love you too. Èmi náà nífẹ̀ẹ́ yín.
Koiki Media bringing the world
Èmi náà nífẹ̀ẹ́ yín dákúdákú bí ẹ ṣe ń wò mí, mo nífẹ̀ẹ́ yín.
Mega rally today being the 5th of June 2021.
Ó dorí àkàrà. Ó dorí àkàrà kínní kan tú sépo àbí kí náà ń sọ. Ó yí gbogbo ẹ̀ yí dànù. Ó yí sígbó. Ó dorí àkàrà, àkàrà tú sépo.
A ti lọ, a ti lọ. Lẹ́ẹ̀kan sí, Koiki Media bringing the world closer to your doorsteps today being the 5th of June 2021. Broadcasting live from Ekiti State Mega Rally. Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá wò ó. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. Live here in Ekiti State Mega Rally.
You talk too much.
Alọ tán ní jígò. Alọ tán jígò ee bros. Ọ̀nà tó nù ní tọ́. Àwọn lọ block. Kọ́wọ́n èèyàn máa lọ àti ìdúró mi báyìí kọ́ máa bọ̀. Ó dìgbà tí bàbá ló fẹ́ wá visit kábíyèsí náà, àwa kọ́ la fẹ́ visit kábíyèsí kọ́ lè já lọ.
Ẹ tètè gómìnà kankan. Ilé yá, ilé yá o, ọmọ náà. Yorùbá nation, no, no going back, no going back, no more ìjọba oníjẹkújẹ, no more ìjọba oníjẹkújẹ, no more ìjọba aláṣẹ̀dànù, no more ìjọba olórí burúkú. No more ìjọba.
Ogun díẹ̀ ká dé five sorry, roundabout.
Ó yẹ ká rí àwọn secretariat wa nìyí. Nígbà tá a bá pé tán. Secretariat wa nìyí. Ó là á kọ́kọ́ máa lọ secretariat.
Yorùbá nation, Yorùbá nation rally. Oya, movement, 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 movement. Ẹ̀rọ mọ́tò tó wà lẹ́yìn, ẹni kan máa pass. Ṣé ìdánwò iye mọ́tò tó wà lẹ́yìn? Àwọn fẹ́ pàṣẹ ẹ̀kọ́ mẹ́.
All right, my darling.
Ayé ayọ̀pàdé lóṣogbo tó ń bọ́ fún lọ́jọ́ ẹgbẹ́ wọ kankan táwọn kan náà mọ́tò máa lọ́wọ́ ilé méjì ló wà tó ti rántí mi. Ní wọ́n tó nígbà tá ń sọ̀rọ̀ tó ní ká má ya fọ́tò ní ìgbà tí ẹnìkan máa mú wa.
Ọmọ Yorùbá ṣe kùn ún lè ní sọ pé ká máa mú yín. Mo ní ká máa ya fọ́tò píṣọ̀.
Tó lọ́ba tó ní joyè for good 60 years for nothing. Ẹ wo Major Express, ẹ̀rí ẹ̀rọ mi gbàrà wà lójú títì, ó ló fa súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀. Ẹ wo ojú òpópónà. Tí a bá gbalẹ̀ olómìnira wa, tí a gba ilẹ̀ orílẹ̀-èdè wa, gbogbo nǹkan wọ̀nyí a ò ní máa rí mọ́ lọ́pọ̀pọ̀ wa mọ́.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.